وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí, ọba náà lọ́ba tí adúpẹ́ fún. Àwọn fi títóbi Ọlọ́run ọba fi ń bí Ọlọ́run. Ìrun tá kí tán, ọlọ́mọṣà ìgbà lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí àkíyèsí èyí tí àwọn àlùfáà tí wọ́n ti ń pè wá sí nípa musharakatu ghairi muslimina fi a'yadihim, ìmá participate àbí kí a máa bá wọn fọwọ́ gbé ọdún èyí tí è ṣe ọdún Islam, ká máa bá wọn celebrate ẹ̀ àbí ká máa bá wọn ṣe pọ̀pọ̀ ṣinṣin ẹ̀. Gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan ló dá kí ọmọ ìhàwó ní ẹ̀sìn kọ̀ sí al-muslimin wa ghayri al-muslimin wa musharakati ghayri al-muslimina fi a'yadihim. Tí àwa mùsùlùmí tí a bá wòra wa dáadáa, a rí pé ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀sìn ẹyọ kan ká ń sìn, multi-religion Muslims òun lọ́pọ̀ láyé nísìn. Mùsùlùmí ni ọ ló pera ẹ̀, àmọ́ tẹ́ bá tú àdíọ́kan rẹ̀, bẹ́ẹ̀ bá tú ìlànà ìjọsìn ẹ̀, tẹ́ bá tú àwọn àládà rẹ̀, culture rẹ̀, ẹ rí pé kìí ṣe mùsùlùmí. Gbogbo ẹ̀sìn náà ní ṣe kíní, iná ní ṣe papọ̀. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ láàyè yìí, léyìí tí ó dàrú mọ́ wa lọ́wọ́, òun náà ni pé ìṣe dáadáa sí gbogbo ọmọ èèyàn, ìbá jẹ́ mùsùlùmí, ìbá má jẹ́ mùsùlùmí, ọ̀ranyàn ni fún wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní wa khaliqin nasa bi khuluqin hasan. Gbogbo ọ̀ràn èèyàn, kódà kó máa bọ́gí, kó máa bọ omi, personally ẹ máa ṣe dáadáa sí, nítorí pé èèyàn náà ni gbogbo yín. Ẹ tún lè jẹ́ bí èyí ṣe mùsùlùmí, nígbà tí jẹ́ bí yẹn, okùn ẹbí tó so yín pọ̀ ní ó ti sọ dáadáa dọ̀ràn yẹn láàrin ara yín. Ẹ lè jẹ́ neighbor, nígbà tí ẹ ti jẹ́ neighbor yẹn, ẹbí kan náà tún nìyẹn. Nítorí tí máa ń ṣe ọ́ ní dáadáa, àwọn neighbor rẹ náà ni wọ́n bọ̀ gbé lárugẹ. Níjọ́ tí tó kù díẹ̀ káàtó bá báyàn, àwọn neighbor náà ni ó ṣáájú yẹn. Bó o ṣe lè rí ẹ̀jẹ̀ bọ́dà rẹ, bó o ṣe lè rí yọkú lára rẹ tó sọ pé kìí ṣe bọ́dà ẹ mọ́, bẹ́ẹ̀ náà ló lè rí àṣepọ̀, o lè rí já láàrin wọ àti neighbor rẹ tí ẹ ṣe mùsùlùmí. Ẹ̀jẹ̀ ti da owó àti bí yín pọ̀, ó sì lè má jẹ́ lẹ́sìn Islam. Ọ̀ràn yẹn ní kọ́ ọmọ ṣe dáadáa sí. Ilẹ̀ ti da ìwọ àti neighbor rẹ papọ̀, ọ̀ràn yẹn ní kọ́ ọmọ ṣe dáadáa sí. O lè rí ilẹ̀ tiẹ̀ bù kúrò nínú ilẹ̀ tiẹ̀, ọmọ faradà náà, ó sì mọ̀ ṣe dáadáa. Àdúgbò ti pa yín pọ̀, àdúgbò ó ti pa yín pọ̀.
Àdúgbò lè lálàáfíà àfi tí àwọn tí wọ́n ń gbé ń bẹ̀ tí wọ́n bá cooperate láàrin ara wọn. Nígbà tó ti rádúgbò mi tó fẹ́ kó lọ, bó kó lọ bòmí náà, àwọn èèyàn náà lọ́ba mẹ́, o sì lè bá gbogbo ẹlẹ́sìn rẹ̀ ń bẹ̀. À ń gbọ́ mi jama. Bọ́bá ní ìwọ gbé àárín àwọn ará làǹbẹ́ mọ́, oṣù lọ fẹ́ lọ, àwọn èèyàn náà lọ́ba mẹ́, eréṣin ẹ̀sìn náà lọ́sẹ̀ bá mẹ́. Tọ́ba ní ìwọ gbé àárín ìlú mọ́, inú gbó lọ fẹ́ máa lọ, ọ̀rọ̀ àwọn àgbẹ̀, àwọn gàtú tẹ́jọ́ máa sọ̀rẹ́ ń bẹ̀. Bọ́bá ló tún lọ sínú gbó, inú gbó lọ́hùn lọ́hùn, ó padà rí àwọn kìnìún àti àwọn àmọ̀tẹ́kùn, àwọn ejò tẹ́jọ́ máa ṣe, tẹ́jọ́ máa gbé ládùúgbò. Nítorí inú Islam, ẹranko tí ó bá ní ṣèyàn ní sùtá, ẹranko tí ó bá ní ṣèyàn ní sùtá tí ò ní háàmù yàn, èèwọ̀ ní kó pa ó. Ìtumọ̀ ẹni pé bọ́ bí Islam kọ́ wa débi pé kọ́dà bọ́ ọba ń gbé ẹranko gbé, ọ gbọ́dọ̀ má ṣe dáadáa sí. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀. Ibi tí nǹkan ti ń dàrú mọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́wọ́, òun náà ni pé a mọ̀ yàtọ̀ láàrin ìṣe dáadáa sí ẹni tí ì ṣe mùsùlùmí àti ìṣe dáadáa sẹ́sìn rẹ̀. Ibi tí nǹkan ti ń dàrú. Ọlọ́run ọba ò pé ká kórìíra ẹni tí ì ṣe lẹ́sìn wa. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, Ànábì ò sì sọ bẹ́ẹ̀. Àfẹn tó bá lóun fẹ́ bá wa jà nìkan lókun. Ìjọba ti bá yín jà, ẹ máa gbégbé sí ayé àlàáfíà lára ara yín. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò mọ̀ wípé téèyàn bá ń ṣe dáadáa sí ẹ̀sìn kan yàtọ̀ sí Islam, ń ṣaburú sọ́lọ̀. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ní kul huwa Allahu ahad, ọ̀kan lọ́lọ́run, Allahu as-samad, ọba yìí lọ́ba tí gbogbo ntọ́dá tí máa ń darí bùkátà lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ rẹ̀ wọ́n ti máa ń retí oore. Orúkọ rẹ̀ nìkan ni wọ́n máa ń pè láti fi fa oore sọ́dọ̀, òun nìkan ni wọ́n máa ń béèrè dáàbòbò lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ọba yẹn nìkan ni wọ́n máa ń dúpẹ́ fún. Ẹ̀gbọ́n jàmá, Allahu as-Samad, Ọlọ́run ní dẹ́bùtì, kọ̀lẹ́ nìkan tí a tún máa ń lọ lè bá tọ́lọ́wọ́n bá dáa lóhùn pé àgbà tọ́lọ́wọ́n dáhùn yìí, ẹja lọ lè bá lágbájá. Tí gọ́fìnà bá dáa lóhùn sùn sẹ́wọ̀n pé a lọ lè bá chairman local government àbí ta tó náà bá dáa lóhùn, a lè bá kánsílọ̀. Ọlọ́run ní ẹnì kejì tá a máa lè kọ́rọ̀ ọba tí ọba ti dáhùn, a takú sọ́dọ̀ rẹ̀ náà ni òun náà lá máa bẹ̀. Ọlọ́run ní asọ́mọ̀dù lòun, gbogbo tóun dá pátá tí wọn ọba darí wá sọ́dọ̀ òun, bùkátà wọn níbí yá. Ọlọ́run ọ̀dàkọ̀ ẹnì kankan mọ̀ ẹ́. Lam yalid, ó tún wá láàmálẹ̀, ó lóun ò bímọ. La ilaha illallah. Torí ẹni tí ó bá bímọ yóò máa ṣáájú ọmọ, kọ́mọ yẹn kọ́mọ bá rẹ̀, kọ́mọ bá kú. Nítorí wọ́n ti mọ̀ pé ọmọ yẹn tó wọn bá sí nlé, àwọn aṣẹ́tọ̀ yẹ kí wọ́n máa ṣe, ọmọ yẹn ni wọ́n máa ṣe. Kò sírú ọ̀fọ́ lọ́hùn ní ti ń dá ṣiṣẹ́ kó tó bí ìyá tó bí ọmọ ní ń dá ṣiṣẹ́ fún rẹ̀. Ọlọ́run ò lẹ́nìkan tí wọ́n ràn lọ́wọ́, la sharika lah. Èèyàn á máa wá ọmọ nítorí pé kí ọmọ yẹn kó lè bá ràn yàn lọ́wọ́. Tó bá dọjọ́ alẹ́, ọjọ́ ogbó, Ọlọ́run ègbó, arúgbó ọjọ́, ọ̀rọ̀ burúkú níjẹ́bẹ̀. Arúgbó ọjọ́, ọ̀rọ̀ àwọn akọrin, àwọn ọ̀mùtí. Nígbà ní arúgbó ni, nígbà wo ló ṣe kékeré tó fi wá jẹ́ arúgbó? Mo rò pé wọ́n rò pé èèyàn lọ́lọ́run jalla jalalu. Lam yalid, Ọlọ́run lóun ò nídìí ọmọ, nítorí pé tíyàn bá kú, ọmọ ní máa rọ́pò èèyàn. Ọlọ́run ò ní kú, wa huwa hayyun la yamut. Ọlọ́run lóun èkú, alààyè lòun Ọlọ́run.
Ba'da a'udhu billahi minash shaitani rajim wa tawakkal 'ala al-hayy alladhi la yamut. Ọlọ́run ọba lóhun èkú alààyè lòun. Níta máa ń torí ẹ̀ máa ń wá ọmọ òun ni pé bàbá dògbó tá a kú, ọmọ yìí ní ọmọ bá ṣẹ́tà ń ṣe ní ọmọ bá lọ. Bàbá tó ní kọ́mpìnì, ìjọba ti fayé lẹ̀, wọ́n ní ẹfà kọ́bí rẹ̀ sí eré chair bàbá rẹ̀ kó máa jẹ́ MD kọ́mpìnì. Gbogbo àwọn chẹ́ẹ̀kì tí bàbá rẹ̀ máa ń sáyìn yóò máa wá sáyìn rẹ̀. Gbogbo àwọn ọjà tí bàbá rẹ̀ máa ń gbà, tráfì tí bàbá rẹ̀ máa ń lọ, òun lókùn tí ó máa lọ tí ó máa bọ̀, tí ó máa lọ abroad. Ọmọ máa ń wúlò nígbà náà. Abẹ́lẹ̀ ọ̀hún gbogbo àwọn tọ́lọ́run ti fún ọlọ́mọgbà lọ́wọ́ wa. Gbogbo àwọn tọ́lọ́run bá ò tí ì fún nítòsí ní jìnnà, ọlọ́mọsàbá ní dá wọn lóhùn. Ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́mọdé àmà sáré ọmọ. Ẹ̀yọ́ màyá mi, kí kọ́mpìnì ọmọ bá dàrú, Ọlọ́run máa ń fọmọ́ bóyá láṣìírí. Kí léèyàn kọ́ mọ́ bá dáhóró, Ọlọ́run máa ń fọmọ́ bóyá láṣìírí. Ọlọ́run ọba wa ní hayyun lòun, alààyè. Allahu la ilaha illa huwa alhayy. Ọlọ́run ní alààyè lòun, alqayyum, òun dádúró ni, òun ọ̀fadà ti kankan. La ta'khudhuhu sinatun wala nawm. Òun ètò gbé dípò tó wọn sùn, à ń bèlè pé wọ́n wà kú. Lahu ma fi samawati wa ma fi al-ard. Gbogbo tó wà nù sánmà pátá àti nínú ilẹ̀, ẹnìkan bá òun ṣe à ń bẹ̀, òun nìkan lòun sọ láńbẹ̀. Man dha alladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Tó bá dojú alkiyama, kò sẹ́nìkan tí ó dùn wájú òun Ọlọ́run tí ó máa kó òun wà nípò kan, kò sípò, òun nìkan lòun wà nípò ìjọ náà. Gbogbo ẹni tí ó bá ṣìpẹ̀ gan, òun lòun ó fún tọ̀hún níyọ̀ǹda pé ṣìpẹ̀ lágbájá. Yóò kọ́kọ́ wá bá òun náà, ipe sí kó òun ṣìpẹ̀, òun wà ní ṣìpẹ̀. Ètò pé ẹnìkan kàn dé jó pé òun fẹ́ lu ọtọ́rìtì pé òun súnmọ́ lọ́hùn. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Ọlọ́run lóhun mọ̀ ń tọ́pamọ́ àti ń tọ́hàn, ń tọ́wà níwájú àtẹ̀yìn. Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Bọ́lọ̀ ń ṣe rí ìmọ̀ Ọlọ́run, àmọ́ Ọlọ́run bọ́lọ̀ ń ṣe tó, Ọlọ́run kan fi díẹ̀ hàn wá bó ṣe tó náà kò wá sẹ́nìkan tó mọ Ọlọ́run bọ́lọ̀ ń ṣe tó. Tẹ́ bá mọ̀ bọ́lọ́run bá ṣe tó ni, ẹ̀ ní ma sọ pé Ọlọ́run bá ń bímọ, àbọ́lọ́run kátó wá pé ẹ máa wá kó mọ fún ọmọ Ọlọ́run. Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Èyí tó bá fẹ́ nù mà tíntín náà ní ó fún wa. Wasi'a kursiyyuhu samawati wal ard. Àga rẹ̀, àga Ọlọ́run, ó fẹ̀ ju sánmà tilẹ̀ lọ. Bóòlù Ọlọ́run náà wá rí. Wala yahuduhu hifdhuhuma wa huwa al-aliyyul azim. Sánmà àtilẹ̀ kò ní Ọlọ́run ọba lá láti sọ. Ọlọ́run ọba lòun lòun sọ sánmà àti tọ́wà ń bẹ̀ tí nǹkan kan ò sì ní jábọ́lẹ̀. Ilẹ̀ àti gbogbo tọ́wà ń bẹ̀ òun lòun sọ wọn. Wa huwa al-ali, òun tóbi ju gbogbo yín lọ, òun sì ga jù yín lọ, lókè yín lòun wà. Al-azim, òun tóbi ju gbogbo yín lọ, kò sẹ́ni tó tóbi tó wọn lọ. Ayatul Kursi àti kúlù wallah nínú àwọn àdúrà téèyàn máa fi ń bẹ Ọlọ́run, tọ́lọ́run fi máa ń sọ̀yàn, tí fi máa ń gbàdúrà yàn, ó jẹ́ kan bẹ́ẹ̀. Nítorí pé ìròyìn Ọlọ́run ọba ló wà ń bẹ̀ látòkè délẹ̀. Àyà méjèèjì ó ti jẹ́ àmọ̀ pé Ọlọ́run ọba ò fẹ́ ká máa fi nǹkan kan tì sọ́dọ̀ òun nínú tọ́dá. Nínú tọ́dá òun náà ní Ànábì wa Ìsá alayhi salatu wassalam. Nínú ìgbàgbọ́ mùsùlùmí òun náà ni pé Ọlọ́run ò bímọ. Táwọn kan bá wá ní nínú ìgbàgbọ́ ẹ̀sìn àwọn Ọlọ́run bímọ, tọ́ àwọn ìgbàgbọ́ táwọn èèyàn ní pa Ọlọ́run ọ̀pọ̀ gan. Wọ́n àwọn míì a máa pe Ọlọ́run ní bàbá, àwọn míì wọ́n pe Ọlọ́run ọba ní ahun, àwọn Júù Wọ́n ní yadullahi magilula, wọ́n ní Ọlọ́run ọba yín tó wà lókè sánmà, àwọn Júù ní ahun ni. Ọlọ́run bá lè yàdá ọkọ̀ bùsùn tàtà ni. Ẹ sọ fún wọn lèmi ẹ̀ sáhun, èmi Ọlọ́run ọba máa ń ná owó gan, yìí sì máa ń tàyàn lọ́rẹ̀. Ẹ̀dá Ọlọ́run náà ni wọ́n sọ báyìí sọlọ́. Gbogbo yín sọ̀tì tẹ́yìn máa fi ń kan Ọlọ́run, ó bí ma ní ó. Ọlọ́run ọba ìdùkọ́ ìtọ́ bá nítorí pé ọ̀nà ìyanu ni Ànábì Ìsá sì gbà wáyé. Ànábì wa Adam, ọ̀nà bó lòún gbà wáyé? Ọ̀nà ìyá ẹsẹ̀ ni wọ́n. Ànábì Adam yàmọ̀ pé Ànábì Ìsá ní ìyá àbí? Àbí kò ní bàbá? Ànábì Adam kọ́? Ọ̀dà Hawa ńkọ́? Hawa òun ní bàbá, kò ní ìyá. Látara ọkọ rẹ̀ náà wọ́n ti yọ, wọ́n yọ lódìdí, ọkọjá pa ń rọbí. Allahu Akbar. Ànábì Ádámù kan jí báyìí, ó sì bá Hawa lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Arábó ní arábìnrin yìí, Ọlọ́run náà ní ìkejì rẹ̀. Ọlọ́run ní lára rẹ̀ mo ti fàáyọ́ sí. Mírèkù kan jẹmọ́ tàkílà wá pé yìí ni ọmọbìnrin Ọlọ́run. Allahu Akbar. Ọlọ́run bá fọ̀nà máa gbogbo ẹni tí ò ti wọ̀ Islam. Ànábì Ádámù wá ń kọ́ tiẹ̀, owó òṣè wá ní bàbá kò ní ìyá. Inna mathala Isa indallahi kamathali Adam. Ọlọ́run bá níṣẹ́ rí Ìsá yẹn, ẹ má di bíbí rẹ̀ ọ̀yà yín lẹ́nu tẹ́ fi wá máa pè é nígbàkejì òun Ọlọ́run. Kò sí yàtọ̀ láàrin òun àti Adam. Khalaqahu min turab. Tẹ́ bá ní mo dá òun Ìsá látara obìnrin tí ò lọ́kọ, ẹ rí Ádámà ni mo dá òun látara yẹ̀pẹ̀ tẹ́fẹsẹ̀ gbà wọn. Thumma qala lahu kun fayakun. Nǹkan yẹ ọ̀kan mo fi dáwọn méjèèjì. Kun fayakun ni máa jẹ́ èèyàn kó sì máa jẹ́ èèyàn. Kun fayakun náà kí ló fi dáwọ̀? Kí ló fi dáwọ̀? Kí ló fi dáwọ̀ náà? Kun fayakun. Ìyanu Ọlọ́run bá ń bẹ lára ẹ̀mí àti ẹ̀. Sọmọ pé omi ìyá wa àti bàbá, omi ló di ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ló di ẹran, ẹran ni wọ́n wá yọ egun ń bẹ̀. Látara egun, oyé, látara ẹran wọ́n ti yọ egun, àbí? Ibẹ̀ wọ́n ti wá ní kí ojú ọmọ jáde, irun gbọ̀n, ọpọlọ, gbogbo ìfun, ẹsẹ̀, èékánná. Allahu Akbar. Eléyìí náà nǹkan kún fàyà kún náà ni. Tàbá wà nù ya wa, wọ́n pàṣẹ fún wa bí ibi ká máa yí padà. Àṣẹ láti bọ́ ló ti wá jama látọ̀dọ̀ Ọlọ́run. Bákan náà ni gbogbo wa nínú dídẹ̀dá wa, Ọlọ́run kan dá kálukú lọ́nà tó wù ú, ó fi ń yé wa pé alágbára lòun Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá súnmọ́ yàn, òun lè dẹ́dà. Bẹ́ẹ̀ yẹn bá ní bàbá, òun lè ní kí obìnrin ó bímọ, òun lè fọ obìnrin jáde látara ọkùnrin, òun lè dá odidi ẹ̀ látara yẹ̀pẹ̀, òsì tóun lè dá. Gbogbo apátápátá ìlàmì Ọlọ́run bọ́lọ̀ ń bẹ ipò kan náà sì ni. Ṣé wàá rẹ́ni tí ó jẹ́ ọmọ èèyàn tó nígbà tí yóò wáyé tó sì nígbà tí ó kù láyé, kò lè jọ́lọ̀, kò sì lè jẹ́ igbákejì Ọlọ́run. Nídìí bẹ́ẹ̀, ẹ máa yá mi nínú ẹ̀sìn wa, this is our belief. Eléyìí ni ìgbàgbọ́ wa. Ìgbàgbọ́ yóò wá dìjà. Wọ́n wá ní àwọn fẹ́ kó ọmọ Ọlọ́run ọba yìí ní 25 tí ń bọ̀ yìí, àwọn fẹ́ kó jáde. La ilaha illallah. Tọ́lọ́n sì lóhun òbí mọ́ ní Quran, lam yalidi wa lam yulad. Ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ yìí fúnilà káyì ó ti tó láti jẹ́ ọmọ pé àyè jẹun bẹ́ẹ̀ o, àyè sì bá wọn participate nínú gbogbo ohun tí wọ́n bá fi ń celebrate ọjọ́ bíi ọmọ Ọlọ́run. Àyè gbẹ̀bùn, àyè kíyàn ìpè à ẹ máa kú ìkómọ ẹni, ẹ kú ayọ̀ ẹni. Jẹ́mọ́ lágbèjúwe bùrọ̀dá Kọ́lá, Kọ́lá lòun kóhun fún arábìnrin yẹn lóyún.
Àwọn ẹbí wa ní nígbò tí níwọ̀ ló fún lóyún sí ìwọ náà ní ọmọ tó dé ìyàwó oko, àwọn ṣe kíni, àwọn oko inú kọ́lọ́ ọmọ dùn, ọmọ tí ó sọ mẹ́ kọ́lọ́ ọmọ kanjú ní ọmọ kan mú ní ọmọ lọ ní ọmọ bọ̀ pé ẹnìkan mọ́ tó ṣe àkànṣe síbí o, ẹnìkan mọ́ gbé kankan náà o, èmi kí mo bí o. Kẹ́nìkan wá pé ẹ bọ́ọ̀ bá dáná á dáná wá fún ọ, àníwọ̀ ló bí. Ọlọ́run lóhùn òbí ma ọwá ń béèrè pé sóòlè lọ lè jẹun mẹ́. Ọlọ́mọ sí wa lè rí ibú. Ìjẹkújẹ mùsùlùmí ti wá kọjá àlà àdá kankan mọ̀mọ́. Mo fi sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé àṣẹ mọ̀ pé ẹlòmíì gan àmọ̀ pé mùsùlùmí ni mọ́. Yọ kàn máa wá mọ́sálásí bọ́ńdù lásán ni, pákéjì lásán, kò sí kankan nù ẹ̀. Yọ mọ̀ sí yanṣan yanṣan káàkiri, Aláàjì Aláàjà oúnjẹkújẹ, yọ máa jáde ẹlọ́tún jáde ẹlọ́sì, wọ́n yóò tó fọtí lé olódo nǹkan kan ò yé. Àbọ̀ wá kí yẹn o, ẹgbẹ́ ọdún o, títí ẹ bá ọ ọba mọ̀ wá mọ́sálásì nítorí tó ń ṣe ní òun lè wọ nọ́mbẹ̀. Wọ́n máa fún ọ lẹ́bùn níbi iṣẹ́, ẹgbẹ́ ẹ̀bùn yẹn o, ọmọ tá ń kó àwọn gift tá a hàn bẹ́ẹ̀ ni o, títí ẹ̀rẹ́ o. Wọ́n ní má gbà o, má gbà o. Bọ́bá wa jẹ́ pé òòrí kọ́lẹ̀, bọ́bá wa gbà ọ wà lọ lè fún alubára. Ó lè fún tani? Alubára. Ó ní gbóúnjẹ mọ́sì parọ́ pípọ́ rí ọ mọ́pọ̀ ńlọbì kan, mọ́pọ̀ òsì ńlé jí láńlọ́ọ̀dù rọ́ mọ̀ pé láńlọ́ọ̀dù sẹ́ mọ̀ pé dáadáa lájọ́ máa ń ṣe síra wa, àmọ́ oúnjẹ ọdún èmi jẹ o. Sórí tá a bá ti wá sọdún tán, oúnjẹ mi tá a bá ti wá ṣe, pàtó amúlẹ̀dínà utul kitaba illun lakum. Ọlọ́run láwọn tí ó bá ti bọ́gi tí wọ́n bọ́rin, tí wọ́n bá jẹ́ lẹ́sìn tá a fún tíra síwájú tí wọ́n wá gbà Islam, oúnjẹ wọn máa jẹ́ o, ẹ̀tọ́ ni fún yín o. Èyí ní lẹ́yìn ọdún. Àmọ́ oúnjẹ ẹ̀kọ́ mọ Ọlọ́run, èyí ò nídìí ká máa wá púrúfù náà Al-Qur'an. Àwọn àfáàní ó ṣe wá ń bẹ́. Walladhina la yazhaduna az-zur wa idha marru bihi marru kirama. Àwọn fún tafsir wọ́n ní inú àwọn àmì àwọn ẹni rí, Ọlọ́run ọba ní wọ́n èyí bá àwọn èèyàn sọdún kọ́dún yàtọ̀ sọdún Islam. Kódà tí wọ́n bá ń sọdún kọ́dún yẹn lọ báyìí, marru kirama, wọ́n kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn ni, kódà wọn ò ní kí wọn. Bọ́bá sì kí ọ pé tó akú ọdún, ó ní ẹ káàárọ̀, ẹ káàsán, nítorí ó jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ tẹ̀ ń kó máa ń fún un lọ́dọ̀ àwa kíráìmù ni. Kí lágbé jẹ̀ mọ́ kíráìmù, gbígbà tí èèyàn ń wojú Ọlọ́run, gbígbà tí èèyàn ń wojú Ọlọ́run. Eléyìí ọ̀wá ní kankan ṣe pẹ̀lú àṣepọ̀ ìjọ́mọ èèyàn láàárín ara yín. Ẹ̀gbọ́n eléyìí ò pé ọmọ kì í láàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ kú ọdún, wọn ní kọ́ ọmọ ṣe kíni kọ́ ọmọ wì. Láàrin ara wa gan náà, gbogbo wọn náà kan fara mọ́. Àwọn ilé ìjọsìn kan ti dìde sí táwọn pé fẹ́ẹ̀kì ni, ipe fẹ́ẹ̀kì lọ́dún tí wọ́n ṣe, ara wọn náà sì tọ̀. Nígbà tí ara wọn sọ pé àwọn ò ní ṣe, wọ Alhaji Abdulgafar, Alhaji Sihak, ayé Alhaji àti kankan òye yíwọ̀ lọ́mọ alọ́ lè jẹran mọ́. Nídìí bẹ́ẹ̀, ìṣe dáadáa sẹ́ni tí ń sẹlẹ́sìn wa àtẹni tí ń sẹlẹ́sìn wa ọlá àlà o. Tó bá jẹ́ personal problem, ọ̀ràn yẹn ni kó bá wọn bíyà rẹ̀, kí wọn láàárọ̀, ṣe dáadáa sí wọn, bọ̀ wọn ní nǹkan tí wọ́n lọ lè kí wọn, tó bá rẹ̀ wọ́n lè kí wọn, tó bá ní dùnú lọ lè fi dùnú hàn, lọ lè bá wọn congratulate. Bó tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, lakum dinukum waliya din. Ọlọ́run bá ní kíkálukú ṣe tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú ìpalẹ̀ mọ́fọ́dún yẹn, òun náà ní kánífà, ká máa ta kíní káàkiri àbí ká máa yin báńgà. Ìjọba ti dìde ńlẹ̀ báyìí. Èyí tí ń pè rẹ̀ ní sákísàkí ní Zaria, gbogbo ọlá tí ń jẹ látijọ́ yìí, nígbà ìjọba dìde sí kọ́ máa pọ̀ jẹ sákísàkí dà.
Sórí lọ́dún ní ìjọba Ogun State wọ́n ti gbé òfin kalẹ̀. Èmi ń yọ sọ fún ọ ní o. Sọ pé lédi máìkì láti sọ yìí. Èmi kàn yọ sọ fún ọ ní o. Ẹni bá yin báńgà ó dé police station. Ọ̀sọ́gun rẹ̀. Bọ́ ọ bá ti yin báńgà, bọ́ ọmọdé bá ti yin báńgà, máa palẹ̀ mọ́ 10,000, 50,000 tó lọ lè fi gbà á lájúwọ̀n. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Èmi gan bá wọn ṣiṣẹ́ nígbàjọba Ogun State ṣiṣẹ́ lábala yìí ni. Ẹni bá ti yin báńgà tá a bá ti gbá mú yóò dé police station. Òfin ìjọba ni o. Ẹgbẹ́ àgbò òfin ara wa ń sìn àmọ́ dẹ́rù bara wa. Báńgà máa ń sọ̀yàn délẹ́rì ibú ni. Ẹni tó gbé káàṣì báyìí owó tó sì da petrol sí tó sáná sí, kò sí yàtọ̀ láàárín wọn àtẹni tí yin báńgà. Kò sáǹfààní kankan tí ó rí mẹ́. Ìdẹ́rùbà ni. Àti Europe náà wọ́n ti gbé gbogbo àdánwò yẹn wá. Ìdẹ́rùbà láwọn ìlú ìbò gan sí wọ́n ló ní eré àbí wọ́n ti máa ń yìn. Kìsì bí èèyàn kan máa yìn láwọn síríìtì káàkiri. Bàbá alápàtàǹsàn tó sùn tọ́ba ilé kú 100 million ọ̀sán ọmọ tó yin báńgà. Nídìí bẹ́ẹ̀ ẹ dákun tó lọ ẹja fa àwọn ọmọ wa létí o. Àwọn tá a jẹ́ mùsùlùmí, àwọn tá a ṣe mùsùlùmí, à ní kálukú ọmọ sọdún ẹ̀, àmọ́ ká ṣe wọ́ọ́rọ́ àbí ẹ̀hẹ̀ báwa bá ń sọdún àwẹ̀ ọdún léyà wọ́ọ́rọ́ kálukú ń ṣe tọ̀. Àwọn oní ìgbónokó tí wọ́n máa ń dẹ́rù bàyàn àtàwọn oníbàǹgà yìí náà níṣẹ́, kálukú fọmọ ẹ̀ létí o. Ọmọ mùsùlùmí tí wọ́n bá mú oyé tọ́ba ilé dí Àjùwọ̀n, tọ́ba ilé pèlè máàmù kan, ẹnìkan ò ní dáhùn o, ẹnìkan ò ní dáhùn o. Ọlọ́run ọba kọ́mọ́sí wa lápá o. Ẹni tí ọjọ́ ìbímọ rẹ̀ ò tí tó, tọ́ba gbọ́ báńgà tó nípọn dáadáa yóò sì máa rọbí. Ẹni tó ní hypertension oyé ó lè gbàbẹ̀ lọ́rùn. Ẹni tí ò rọrùn sùn bóyá ìrònú ayé àbá rẹ̀ kan wọn ò ní jó sùn. Ọdún kélé yìí o, ìfi ara ní àwọn èèyàn ní jẹ́bẹ̀. Kọ́lọ́mọ sí wa ní ẹni tí wọ́n máa fara ní àwọn èèyàn o. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.